Bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àti ohun tó dára. Ọmọ Oòduà dìde, wá sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ káàbọ̀, orúkọ tèmi ò yí padà, èmi a máa pè wá ní oríire tiwa kò ní díbàjẹ́, ìbànújẹ́ ayé kò ní kángun sí kálukú wa lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ káàbọ̀ sí Bitter Kola. Ọ̀rọ̀ tó korò ni mo mú wá lónìí gẹ́gẹ́ bí mo ṣe máa ń mú wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ kú ilé o, ẹ kú ilé lẹ́ẹ̀kan sí i, ẹ ò sọ wípé ó tójọ́ méjì mẹ́ta. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ là bí ni. Kábíyèsí Olódùmarè, àwọn èèyàn mi gbogbo káàkiri gbogbo àgbáńlá ayé, mo tún kí yín pé ẹ kú ijọ́ méjì mẹ́ta, ẹ kú àfojúbà bàbá àròpọ̀ ire. Èmi á máa sọ pé àyọkúrò ibi nínú ẹbí wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá darapọ̀ mọ́ mi lórí ètò yìí tàbí tẹ́ ẹ tún padà darapọ̀ mọ́ mi, kò ní sú wa, kò ní rẹ̀ wá lágbára lọ́wọ́ Olódùmarè. Kàkà kó rẹ̀ wá, àá mú rẹ̀ rodò. Ẹ o. Èmi á máa wí pé ó dèwọ̀ lónìí, mọ́mì, dádì, ikú ò ní darapọ̀ mọ́ yín. Gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Olódùmarè, ọ̀rọ̀ tó bá tẹnu mi jáde kì yóò padà sọ́dọ̀ mi láì jẹ́ pé ó ṣe èyí tí mo rán wọn. Ìbànújẹ́ kò ní darapọ̀ mọ́ yín, ikú ọmọ ò ní darapọ̀ mọ́ yín, ikú ọkọ, ikú aya kò ní darapọ̀ mọ́ yín. Ẹ ò wá ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ, bó ti wù kó le tó ní gbogbo àgbáńlá ayé. Gbẹ̀dẹ̀ báyìí ní rọ kókò lágbàdá ní àgbàlá o, kò ní lè wá lára kokoko. Ibi pápá báyìí ńlá ń bẹ́tu lágbára lọ́wọ́ Olódùmarè. Òjòjò kì í ṣowó kó má nájà, òjòjò ayé, òjòjò ọkàn, òjòjò ara kò ní ṣe wá, kò ní ṣẹbí wa o lágbára lọ́wọ́ Olódùmarè. Ìwọ tó rámìí ṣe bẹ́ẹ̀, àṣẹ wàá èyí tó ń ṣe yẹn bẹ́ẹ̀ ni ó máa rí fún ọ tí ó máa gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ mi fẹ́ rere pátá, ó ti dèwọ̀, ìbànújẹ́ ayé ò mọlé yín o. Ikú ọmọ, ikú ọkọ ò ní mọlé yín. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pín ètò yìí lágbára lọ́wọ́ Ọlọ́run, ó ti dèwọ̀, wọn ò ní pín yín láya lọ́mọ jẹ, wọn ò ní pín ọ níre jẹ, wọn ò ní fi ire tiẹ̀ ṣàpínlé lórílẹ̀-èdè kórílẹ̀-èdè tó bá wà. Ní pàtàkì jùlọ, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé, wọn ò ní fi kú, wọn ò ní fi ṣe èrè fún yín o. Ẹ káàbọ̀ sórí ètò tòní. Ẹ má bá ń fi ránṣẹ́ sí bọ̀dá yìí, ẹ má bá ń fi ránṣẹ́ sí àǹtí yẹn, má bá ń ránṣẹ́ sí ọmọdé àti àgbàlagbà, káwọn náà kí wọ́n wá fi nǹkan tí mo mú wá lónìí, ẹ má ṣèbí. Bí tó bá kọ sí yín, bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ manage ẹ̀. Ẹ bá manage ẹ̀ bí tó bá kọ sí yín lénìí o, torí pé gúdúgbẹ̀ ọ̀rọ̀, gúdúgbẹ̀ ọ̀rọ̀, gúdúgbẹ̀ ọ̀rọ̀ máa jábọ́ ibi tó bá dẹ̀ ti kọ sí yín ní kó ní kálukú wa kí a lọ túnbẹ̀ ṣe. Bitter Kola òun ni lónìí. Àwọn èèyàn wa kan wọ́n jáde, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ ohun tí mo fẹ́ sọ mi ò ní pẹ́ rárá àti rárá rárá. Báwo la ṣe rí ìsìnkú ìyá wa Adéyẹmọ? Báwo lẹ ṣe rí sí? Èmi rí wípé ìsìnkú tó yẹ Yorùbá lọ́pọ̀lọpọ̀ tó sì yẹ Sunday ọmọ Adéyẹmọ ni. Ẹ rí báyìí, ohun gbogbo kọ́ ni towó, kì í ṣe ohun gbogbo ni towó. Èmi á wá fi wákàtí yìí máa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ṣùgbà Sunday ọmọ Adéyẹmọ. Dr. Ìgbòho, mo kí ọ, o kú oríire, ẹ kú àsẹ̀yìndè. Gbogbo wa tí a sì ti ṣojú tá a sẹ̀yìn, gbogbo wa là á kẹ́yìn arúgbó wa lágbára lọ́wọ́ Olódùmarè. Bí ilẹ̀ bá ń jẹ́ ilẹ̀, bí ayé bá ń jẹ́ ayé síbẹ̀, Ìkankan nínú wa a ò ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Gbogbo wa là á gbẹ̀yìn arúgbó wa o. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Lágbára lọ́wọ́ Ọlọ́run, Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ, ọmọ rere náà ló máa gbẹ̀yìn ìwọ náà lágbára lọ́wọ́ Olódùmarè. Akíkanjú ọkùnrin, mo kí ọ o. Ìbànújẹ́ ayé kò ní kángun sí ọ. O ṣé, o ṣeun, o ṣeun ṣeun fún ọmọ akin tó jẹ́. Nítorí pé béèyàn ó bá gbérú àwọn ìgbésẹ̀ wọ̀nyí, irú ẹni bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ rí wípé ó gbọ́dọ̀ jẹ́ ẹnìkan tí yóò máa sọ̀rọ̀ tí ó máa rí bẹ́ẹ̀ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tolódùmarè ni. Ṣùgbọ́n ọmọ Adéyẹmọ ó bá ti sọ̀rọ̀, yóò sì dúró ti ọ̀rọ̀ rẹ̀. Ẹ rí, ká dúpẹ́. Bákan náà, ká wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba aláyé pátápátá tí wọ́n lọ síbi ìsìnkú yìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá tí wọ́n filé fọ̀nà lẹ̀ tí wọ́n lọ nìkan òjọ̀kan. Gbogbo ẹ̀yin tí ó jẹ́ pé ẹ tiẹ̀ débẹ̀ tẹ́ tiẹ̀ lọ wòran, a dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àtẹ̀yin náà tẹ́ fẹ́ jẹ́ pé ẹ kàn fẹ́ lọ ṣe yẹ̀yẹ́ ni, àbí ẹ fẹ́ lọ wò ó bóyá ọlọ́pàá ó mú un, ó tiẹ̀ ti lágídí jù, ó ti ṣe nǹkan jù, ẹ jẹ́ ká wá lọ, ẹ jẹ́ ká lọ fi ṣẹlẹ́yà. Gbogbo yín pátá la dúpẹ́. Nítorí pé ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rán ni, tó rí ni, tó mọ́ni lójú. Ọ̀pọ̀ gan ni ò tiẹ̀ wo ibi tá a wà, àbí kí ni ká ti wá ṣe yìí sí? Gbogbo yín pátá la dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé. Màmá àti bàbá, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé ni kẹ́ ẹ jẹ́ kí n mọ ibi tí ẹ ti wọlé wá. Ìyá mi Olúbùnmi Abíọ́nà, ikú ò ní yalé yín, ìbànújẹ́ ò ní yalé yín, ìyá mi dáadáa. Gbogbo ọmọ tí ẹ̀wà bí ló ṣẹwà fún, gbogbo ọmọ tó jáde lára yín lágbára lọ́wọ́ Olódùmarè, Olúwa ó ṣẹwà fún wọn. Bàbá mi Michael Awẹ́, wọ́n ní Yorùbá Nation now. Bẹ́ẹ̀ ni, a ò gbọ́dọ̀ má jẹ́ aláìṣe now náà ni, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Mo kí yín o, mo kí yín náà, ẹ̀yin ìyá mi Abíọ́nà. Gbogbo nǹkan tẹ́ bá, ẹ jẹ́ ká wà engaged. Tá a bá ní ìbéèrè tí n bá ṣe ń sọ lọ, bó bá ṣe rí lára yín, màá máa gbé jáde. Ẹ̀yin náà ẹ máa rí orúkọ yín tí ó máa jáde, nítorí pé àìsí ńbẹ̀ báyìí láì bá ní dá sí i. Mi ò ní pẹ́ lórí ètò tòní. Àwọn nǹkan kan kan ó ká mi láa tó sì dàbí ẹni pé bí a ò bá sọ ọ́, bí ìgbà tí ejò ó kọjá lórí àpáta tí ò ní pa ni. Àkọ́kọ́ ná, àkọ́kọ́ ni wípé Bọ́lá Ahmed Tinubu, òun ni ẹ rí i pé lẹ́nu ọjọ́ 3 kó tó di pé mo rìnrìn àjò lọ sílẹ̀ Yorùbá, mò ń bá Bọ́lá Ahmed Tinubu, mò ń bá wọn sọ̀rọ̀ nítorí pé a ò fẹ́ kí wọn ó jábọ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run, kò sì ní jábọ́. Tóun fún ara rẹ̀ ò bá hùwà tí èé jábọ́, òun làdúrà yẹn fi lè gbà. Bẹ́ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ó máa sọ wípé àwọn wọ̀nyí ò nílò àti gbọ́ nǹkan kan, tán bá fẹ́ jábọ́ kí wọ́n ó jábọ́. Kò wá rí bẹ́ẹ̀. Ẹ má jẹ́ á ṣe bẹ́ẹ̀. Ẹ má jẹ́ á ṣe bẹ́ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe tó. Ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe tó. Ẹ má jẹ́ kí Bọ́lá Ahmed Tinubu, ẹ má jẹ́ ó jábọ́. Nítorí pé ìjábọ̀ rẹ̀ kò sí ní tí ó ṣe fún wa, kò sì sí ní tí ó ṣe fẹ́nìkankan nínú wa. Ẹ rí wípé lẹ́nu ọjọ́ 3 yìí, àwọn ẹ̀yà méjì tó kù wọ́n kó pónpó, wọ́n kó borí Bọ́lá Ahmed Tinubu. Kì í sì ṣe gbogbo pónpó tí wọ́n kó bò ọ́ lórí ẹ̀gbọ́n, kì í ṣe gbogbo ẹ̀ ni ò dáa. Àwọn kan ń bẹ ńbẹ̀ tó jẹ́ pé pónpó tán kó bò ọ́ lórí, pónpó tó dáa ni. Ẹ rí lánàá, aláràá jàgbá ní gbogbo ilẹ̀ Nàìjíríà, tí protest ń lọ lọ́tùn-ún, tí ń lọ lósì, táwọn èèyàn ń pariwo, ebi ń pa wá o, ebi ń pa wá. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, àwọn kan ò mọ̀ bóyá ebi ń pọmọ ẹnìkọ̀ọ̀kan. Ńgbà Bọ́lá Ahmed débẹ̀, ẹ máa gbọ́ ohun tí mo fẹ́ sọ yìí o. Ó sọ àwọn ọ̀rọ̀ kan. Ńgbà ó débẹ̀, ó sì sáwọn ìgbésẹ̀ kan tó lágbára. Kò sì sẹ́ni pé ìgbésẹ̀ tó gbé kò dáa, ṣùgbọ́n ọ̀nà tó gbà wá, òun ló ní àwọn aráàlú láa pọ̀. Mo lọ ilẹ̀ Yorùbá. Láàárín ọjọ́ 5, sẹ́mẹ́ǹtì èyí tí wọ́n fi ń kọ́lé, Ó sì ń fò láti 5,500, 5,500, ó sì fò dórí 9,500 láàárín ijọ́ mélòó péréte. Mo tiẹ̀ gbọ́ táwọn kan ní ó ti di bíi 13,000. A ò kúkú mọ òótọ́ tá a fẹ́ gbọ́ mọ́. Mo wá rí nísìnyìí, àwọn Labour wá jáde, ṣùgbọ́n àwọn ọmọ Ìgbò ní àwọn ò ní í ṣe protest. Wọ́n láwọn ò ní ṣe protest. Ìdí ni wípé owó dọ́là tó wọ́n, àwọn ọmọ Ìgbò wọ́n ti gbàdá gbọkọ́. Àwọn ni wọ́n ń ta electronics táwọn bàbá wa ń tà. Mo rántí Adébọ̀wálé ńgbà náà lọ́hùn-ún. Àwọn ọmọ Ìgbò, àwọn náà ni wọ́n ń taṣọ. Àwọn ìyá wa ni wọ́n máa ń taṣọ ọ̀gàn. Àwọn ni wọ́n ń ta bùtíìkì. Mo rántí, káre bàbá mi tí ń ta bùtíìkì lódòtù. Àwọn oògùn kòkó, ọmọ Yorùbá ò lè to oògùn kòkó mọ́ o. Owó wá ń rọ̀ṣọ̀mù sọ́wọ́ ọmọ Ìgbò làwọn fi sọ wípé kó máa lọ bẹ́ẹ̀, owó dọ́là kó máa lọ òkè. Bọ́lá Ahmed Tinubu, n tí ń bẹ ńlẹ̀ yìí, ọmọ Yorùbá nìyà ń jẹ. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí kábíyèsí yìí sọ. Mò ń bọ̀, n ò dé.
Building or anything construction, I have stopped it. It's not compulsory I must do it this year. It's not compulsory I must finish it in the next 2 years or 3 years. Let everybody stop buying cement. Stop your projects. Let us see whether his company, his own company too, will survive. Stop eating rice if it is necessary. Let us see if Dangote will survive. It's not compulsory. Our fathers, they don't eat sugar. I drank garri here yesterday and I did not put sugar, and I still enjoy myself. I was still happy after taking it. We can do it too. I understand some people said, yes, all trucks that are bringing fruit from the north, they should stop when they get. Yes, go ahead and do that. Your foods and everything will get rotten there.
Kábíyèsí tún bá wa sọ
Building or anything construction, I have stopped it. It's not compulsory I must do it this year. It's not compulsory I must finish it in the next 2 years or 3 years. Let everybody stop buying cement. Stop your projects. Let us see whether his company, his own company too, will survive. Stop eating rice if it is necessary. Let us see if Dangote will survive. It's not compulsory. Our fathers, they don't eat sugar. I drank garri here yesterday and I did not put sugar, and I still enjoy myself. I was still happy after taking it. We can do it too. I understand some people said, yes, all trucks that are bringing fruit from the north, they should stop when they get. Yes, go ahead and do that. Your foods and everything will get rotten there.
Kábíyèsí, kádé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Ìrùkẹ̀rẹ̀ ó dòkìnrin lọ́wọ́ kábíyèsí o. Kábíyèsí, ìrùkẹ̀rẹ̀ rèé, mo gbérùkẹ̀rẹ̀ mo jù ú fún yín dáadáa. Ọ̀rọ̀ yín dà pọ̀. Kóńkálùkù kó sowó agbéjẹ́mọ́wọ́ for now. Ká má ra sìmẹ́ǹtì lọ́wọ́ Dangote, ẹ wíire. Ṣùgbọ́n kábíyèsí, ńbo ẹ wà ńgbà tá à ń pariwo? Ọ̀ràn tó bá wa yìí ó kọjá Dangote o. Owó dọ́là tí ń lọ òkè gegere gegere yìí, ibẹ̀ ló yẹ bá sọ̀rọ̀. Kábíyèsí o, ǹjẹ́ ẹ tiẹ̀ sọ ìlú tẹ̀yìn wà, ọba tẹ́ ẹ jẹ́, gómìnà ìlú yín, kí ló ṣe fúnlùú rẹ̀? Gómìnà ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ tí mò ń bá wa sọ̀rọ̀ yìí, àwọn gangan ni wọ́n ń kó pọ́npọ́n mọ́mọ Yorùbá lórí. Àwọn gómìnà kan nílẹ̀ Ìgbò, Lánàá òde yìí, wọ́n sísọ lójú ní Abá, wọ́n sísọ lójú iná tí ó máa mú iná tíná bá ti wà. Kábíyèsí, ǹjẹ́ ẹ sọ, gómìnà kan ń bẹ lókè ọya. Iṣẹ́ takuntakun ni gómìnà náà ṣe. Gbogbo wa la rí fọ́nrán ọ̀hún tó kó jáde bìbà kátákátá, àwọn irinṣẹ́ ìgbàlódé téèyàn lè máa fi ṣe kíni, máa fi ṣe iṣẹ́ àgbẹ̀. Kábíyèsí, ńbo ẹ wà? Ẹ wá ní kẹ́ni ń kọ́lé rẹ̀ ó má kọ́ ọ mọ́. Ẹni mélòó ló máa listen sí tẹ́ ẹ wí yìí o? Ẹ bèrè yín léèrè wò ńgbà táwọn ọmọ Yorùbá ń pariwo ńgbà náà lọ́hùn-ún. Ẹ má wàá gbàgbé ìgbà Buhari ń da gbogbo ẹ̀rú tí ń ba gbogbo ẹ̀ jẹ́. Bọ́lá Ahmed Tinubu lóòótọ́ òun náà lọ́wọ́ ń bẹ. N tí mò ń sọ lóru òní láàárọ̀ lọ́dọ̀ tiyín, ní àkókò tí bá ń bẹ lọ́dọ̀ tiyín, bó bá ti rí lójú rẹ, ìwọ náà fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ bí n bá parọ́. Bẹ́ẹ̀ bá sì fẹ́ já mi, ẹni bo mo ti gbà á. Bọ́lá Ahmed Tinubu òun gangan ó ṣokùnfà, nítorí pé Buhari ló bayé jẹ́ tó bọ̀run ṣèjẹ́dẹ Bọ́lá Ahmed Tinubu. N tí Bọ́lá Ahmed Tinubu sì gbìn, òun ní ń kórè rẹ̀ lọ́wọ́. Mẹ́bí lẹ́nu oṣù mélòó péréte sẹ́yìn, Bọ́lá Ahmed Tinubu ó lọ celebrate Buhari ọ̀hún tó sì mọ̀ pé ó ti sú àga kó tó lọ. Emefiele, ẹ wò bítíbitì owó tó kó. Ṣùgbọ́n ta ló fún àyè ilẹ̀? Bọ́lá Ahmed Tinubu náà pé ó ṣèkíní ó lulẹ̀, ó ṣèkejì ó lulẹ̀, ó dẹ̀ ń sunkún lórí tẹlifíṣàn. Ló ń bá pè é, má sunkún mọ́, wọ́n gbẹkún lójú rẹ, nítorí wípé ìwọ ló gbé Buhari wá, ó sì mọ̀ wípé kò competent. Àwọn èèyàn kan wàá sọ wípé ẹ má dá wọn lóhùn, ẹ má jẹ́ Tinubu kọ́ ló bà á jẹ́, Tinubu kọ́ ló bà á jẹ́. Bí ò bá jóun ló bà á jẹ́, òun gangan lè kú ẹ̀dá. Bẹ́ẹ̀ ni bàbá mi ò ṣàfẹ́lìsì Christiana Bámidélé, ìyá mi dáadáa, kò ní bàjẹ́ fún yín o. Bó lọ̀dẹ̀ ti rí iṣẹ́ ti padà dé láyọ̀ lẹ́dẹ̀ẹ́ o. Agbájé Wàsíù, mo kí yín bàbá mi dáadáa, ẹ ní ṣubú, ẹ ní ṣubú o. Ojú ò ní tì yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Stop agitation, n kò yé mi. Ó dáa, ẹ jẹ́ máa tẹ̀síwájú ibi tí ẹ bá ti wò wípé ẹ̀yin náà fẹ́ sọ̀rọ̀, n ò bá yín gbọ́rọ̀ yín jáde, ẹ lè fi tàtẹ̀jíṣẹ́. Bọ́lá Ahmed Tinubu òun ló gbé bàbá go slow, òun ló gbé wá. Ńgbà tá a kò sì tíjọ́ tá a bá fẹ́ perí ìkòkò, tá a bá porí ajá, á perí ìkòkò tá a fi sè é. Òun lọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu ò ṣe ní kúò lójú ọpọ́n tá a bá ń sọ̀rọ̀. Báwọn kan bá ní ebi ń pa wá o, ẹ̀ ṣé Bọ́lá ló fẹ́ ibi pa yín ni? Bọ́lá ló kùfà ibi tí ń pa ọmọ Yorùbá. Ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀. Ọ̀nà àbáyọ wo ni Bọ́lá Ahmed lè ṣe? Devolution of power ni, bí bẹ́ẹ̀ kọ́ irọ́ ni. Bọ́lá Ahmed Tinubu ìjọba rẹ̀ wá gbé kinní kan jáde lánàá. Kí ni wọ́n ń pè é? Ẹ jẹ́ ń sọ fún wa. Wọ́n ń pe kinní ọ̀hún ní bí ìgbà tí a fẹ́ mú, wọ́n pè ní ṣé Ọ̀rọ̀sànyè report. Ṣùgbọ́n Ọ̀rọ̀sànyè report ọ̀hún ó ní nǹkan kan ṣe nínú bí ìgbà tá a bá sọ pé ká lè mú kí ìnáwó ètò ìṣúná ìjọba ó kéré. Ṣùgbọ́n gbà wọ́n ti ṣe kínní ní 2012, ńgbà tí wọ́n sì ṣe é, government agency ńgbà náà bíi 500 and something ni. Ṣùgbọ́n nísìnyí ó ti ń lọ sí bí 1,000 àti mélòó kan. Report ọjọ́ kìíní àná, ńgbà Bọ́lá tún wá débẹ̀, ó tún wá fẹ́ lójú 48 ní mínísítà tí Bọ́lá Ahmed àbí 40 kí náà pé bí n bá ẹ correct ẹ lọ́dọ̀ yín, bó bá jẹ́ pé kò bóyá bó bá jẹ́ pé memory mi ò serve mi dáadáa. Ó yẹ kí ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Bọ́lá o, Ńgbò tó lọ ra yacht, tó ní ìyàwó rẹ̀ ń kọ́ kárò bítíbitì ọkọ̀. Àwọn National Assembly, 12 billion òun ni wọ́n gbé tí wọ́n propose, tí wọ́n láwọn fẹ́ẹ́ fi ṣe library. Ọ̀pọ̀ nínú wọn ni ò sì ní ò ka primary tán. Ṣé a ò lè ṣe library sínú cloud ni? Ibi tó ti ẹ bẹ̀rẹ̀ nǹkan, ẹ bẹ̀rẹ̀ ń bẹ̀. Lóòótọ́, ẹ fẹ́ kó àwọn agent, àwọn kinní kan, ẹ fẹ́ kó wọn papọ̀, ẹ fẹ́ kó wọn papọ̀, ṣùgbọ́n ẹ kàn fẹ́ fi lè distract. Ebi ń pa wá o, ebi ń pa wá o. Bó ṣe rí nu, ọgbọ́n táwọn ìjọba máa ń lò òun nìwọ̀nyí tí mò ń dọ́gbọ́n já yín sí i. Ẹ wá mọ ohun tó bà mí nínú jẹ́. Àwọn ọmọ Ìgbò, àwa ò ní darapọ̀ mọ́ protest o, àwa ò ní darapọ̀ mọ́ protest o, nígbà tó jẹ́ pé kí ni ẹ̀yin owó tí ń rọ̀ṣọ̀mù sápò yín, ẹ ti ń jẹ dọ́là, ẹ̀yin lẹ̀ ń ta páànù, tẹ́ ń ta gbogbo ẹ̀, àwa là ń forí kò gbẹ́ ń bí.
Ụbọchị onye tetere ụra bụ ụtụtụ ya. That is, at the time you wake up becomes your morning. I think the Southeasterners, they have learned a bitter lesson and they have decided to wake up. No Igbo man born of Igbo man or woman will ever join any protest in Nigeria. Mark my word, because it is an agreement that was agreed upon in every autonomous community, village meetings. We are not engaging in any protest again. Because when we protest, we will be shot and killed, and they will give us name. Either they will call us rebels or they call us kidnappers. So every Igbo man and woman that is a business person is enjoying what is happening right now. And so other tribes in Nigeria should go and protest. Anybody looking forward to see Igbo people on the street in any part of Nigeria protesting, it is a daydream. It can never happen because we have learned our lesson. We are all together in this boat. And we, the people from the Southeast, wanted this boat to sail very well so that every Nigerian will enjoy. And the black race will have a name. But other people tagged us and gave us name that we are crying for marginalization. We no longer cry for marginalization. Nigeria is in for a case. Thank you.
Yeah, thank
Wọn ò pariwo fún marginalization, àwa ò pariwo fún pé ẹ̀ ń yàn wá jẹ o. Bọ́lá Ahmed Tinubu, etí ẹ mélòó ẹ? Yẹ̀yẹ́ ń bẹ ń ta fọmọ Yorùbá tó pọ̀. Ẹ gbọ́ nǹkan tí alákọ̀rí pàìtọ̀ yìí ti ń sọ, ẹ tiẹ̀ gbọ́ náà. Ó níbi tí mò ń mú nǹkan.
Was saying they should vote Peter Obi. They thought Peter Obi is my brother. That is why. We never start. Wallahi, dollar now is 1,005. Ba? We will go to 2,005.
Ṣe gbọ́, ó ń dùn mọ́ wọn. Bọ́lá Ahmed, pọ́npọ́n ń bẹ lórí ọmọ Yorùbá tó ò bá mọ̀. Àbàrá ìkúùkù gbogbo ẹ̀ ní ń bẹ lórí ọmọ Yorùbá. Ọba gan gbà pé wọ́n stop project mi. Mo mu gàrí lánàá, nǹkan kan ṣe nǹkan kan. Devolution of power, òun lórí òun làṣírí ẹwà tọ́ ọ ní o. Bọ́ ọ bá fẹ́ kó ṣeé ṣe, ká họ̀lù gbogbo constitution wèrè tẹ́ ẹ gbé dání yẹn, kẹ́ ẹ pa gbogbo ẹ̀, kẹ́ ẹ parẹ́. Àjò ògùn Bọ́lá Ahmed Tinubu láyà pọ̀. Àyà tó ní, tó ní subsidies gone, àyà náà ló tún ní, torí pé gbogbo àwọn tó kó mọ́ra síjọba rẹ̀, olè ló pọ̀ jù nínú wọn. Mo sọ́njọ́ náà lọ́hùn, ẹ̀yin èèyàn bá gbàgbé, ẹ fi mí ẹ já mi. Mo ní ọ̀pọ̀lọpọ̀ ní ń bẹ nínú ìjọba yìí, olè ni wọ́n. Ǹjẹ́ ẹ tún gbọ́ ti bẹ́tà ẹ dún mọ́? Bíjọba ṣe ń operate nìyẹn. Wọ́n wàá fi kinní kan síwájú tẹ́ ẹ gbàgbé ní tí ń ta yín lára. Wọ́n wá gbé rọ́ṣànyè, wọ́n gbé jáde. A cost ẹ̀ kọ́ọ̀tì nǹkan kan, ẹ rí ẹ ní rí tẹ́ ẹ bá jáde ńbẹ̀, nítorí pé àwọn tó fẹ́ pàjọba Bọ́lá Ahmed Tinubu jẹ́, wọ́n ń bẹ lẹ́yìn ọrùn ẹ̀ bíi ké. Irú wọn làwọn tí wọ́n ń sọ̀rọ̀ Sunday Igboho, ó ní káwọn Fúlàní ó kó òǹbì kan o, ó dáa, àwa ó lọ kó tiwa kalẹ̀, ìwọ ò lè wọlé mọ́. Bọ́lá Ahmed Tinubu, ṣé Bọ́lá Ahmed Tinubu ṣé lòun ló ti ń ṣèjọba láti ìgbà tẹ́ ti ń dàlúrú? Gbọ́n bá a bá sọ nísìnyí, ẹ ní amóríwá kámọ́rùn wá.
Ṣùgbọ́n béèyàn kan bá ń pé Bọ́lá Ahmed ní nǹkan tó lè ṣe lórí ìjọba tí ń bẹ ńlẹ̀ yìí, ẹ tú dànù, ó ti bàjẹ́ kọjá. Ẹ máa gbọ́ ọmọ Ìgbò bí ti ń tu bí ejò.
I mean, we will know. I'm not a boaster, I will tell you the truth. We will know between these three tribes who is the strongest. Check people, they kill how many million people. They still survive, spread all over the globe. They still build houses all over the globe. Show me one Yoruba man that built a house in Onitsha.
Ṣé ẹ gbọ́?
No.
Ẹ jọ̀ọ́, bó o lọ̀rọ̀ tọkùnrin sọ ṣe rí lójú yín? Ńgbà ó bá yá ẹlẹ́nìkan bàbá àròpọ̀ eré àwọn kinní kan ńgbà tá a sọ pé eléyìí Fúlàní, ìyẹn Fúlàní, ìyẹn Fúlàní, inú yín ń dùn. Ó kan tàwọn aráabí ní ẹgbọ́n nǹkan tọmọkùnrin yìí ń sọ lẹ́nu. Àwọn Yíbò wọn fún yàn lẹ̀ wọn. Ọmọ ìyá Ìgbò ìlú méjì síra wọn, wọn ò ní gbà. Ìlú méjì síra wọn níbi tí wọ́n burú dé, wọn ò ní bó o bá ń jọmọ Anambra, wọn ò ní gbà kó o wá sí ìlú tó tẹ̀lé wọn. Ẹ má bínú, kó o wá gbégbá àbò ńbẹ̀ tá ń bí ọ, wọn ò ní gbà. Ìwọ bó bá jẹ́ eré mo pa ó lè pè wọlé. Ẹ gbọ́, ó ní àwọn làwọn strong jù. Ṣe máa gbáyé nítorí pé kí ni Bọ́lá o, owó tí ń rọ̀ sọ̀mù sọ́mọ Ìgbò yìí lọ́wọ́. Ẹ bá wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí, nǹkan ó gbé nǹkan ánu. Yorùbá ò fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀, Yorùbá yóò fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ sọ ní ẹ lọ dákẹ́. Ìjọ mélòó ní Tinubu ṣẹ̀ṣẹ̀ débẹ̀? Kò pẹ́ tó ìdébẹ̀ àló pẹ́ bọ́dún 4 bó ṣe tánu, nítorí pé bí Tinubu bá sì ń wò wípé second time ń bọ̀, irọ́ gbà, kò lè rí second time ṣe lọ kọ́kọ́ mi sídìí rẹ̀. Bọ́n bá yí, bọ́n yí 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 yí, kò lè ṣeé yí. Gbogbo ẹnu mi sọ, ẹ lọ kọ́kọ́ mi sí i. Ṣùgbọ́n bọ́ bá jẹ́mi ní Bọ́lá Ahmed Tinubu, devolution of power, gbogbo agbára tó bá ní, constitution yẹn lágbára pọ̀, kò sí tí ò lè pa ń díẹ̀. Bitter kola ní ó korò, ó ju wọ́ lọ.
You see, I dey talk truth, e dey pain.
That's true, sir.
They believe to be one Nigeria. You think you are frustrating the Easterners? No, na lie. Wallahi, the spirit wey God give them, I never see. You see now where dollar dey cost. Na now Odogwu dem dey make money.
Ṣé ó tán? Ṣé mo jẹ́nà?
No, honestly.
That's true, sir.
There is one thing about the Easterners I can't explain. In the time of difficulty, they know how to stand and make way.
That is true, sir.
I will tell you the truth. I'm not saying because I'm from the East. Believe me. They take advantage of
They take advantages of these dollars. Orí wa ń ta ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni bàbá mi àkàlàmọ̀gbò, bàbá mi ìmọ̀ọ́nú, ẹ máa gbọ́ message burúkú lẹ́nu pàìtọ̀.
Good then they make money. No, honestly.
Bí dọ́là Bí dọ́là ṣe bàjẹ́ yìí, orí Yorùbá ló ti ń fa ìfákùfà sí ni.
You see, You see now where dollar dey cost. Na now Odogwu dem dey make money. No, honestly.
That's true, sir.
There is one thing about the Easterners I can't explain. In the time of difficulty, they know how to stand and make way.
That is true, sir.
I will tell you the truth. I'm not saying because I'm from the East. Believe me. They take advantage of everything. So if you are not from the East, carry my spirit. Listen to me.
I hear you, Papa.
If you think dollar will come down, very soon, even said they'll be stealing your dollar. When I was saying they should vote P2B, they thought P2B.
Peter Obi èyí ṣe Jésù, kì í sọ Ọlọ́run. Mo sọ ńjọ́ náà lọ́hùn-ún o. Mo ní kí márùn-ún Àtìkù, márùn-ún Bọ́lá Ahmed Tinubu àti márùn-ún tí Peter Obi, kí wọ́n kóra wọn pọ̀, kí wọ́n láwọn fẹ́ wá tó Nàìjíríà.
Yóò padà wó náà ni. Bó o ní mọ́tò tó lẹ́ńjìnì tí ò ní táyà, bó o lèèyàn ó ti wá fọwọ́ òkòròfo gbé e kalẹ̀ tí èyí dúró. Bẹ́ẹ̀ ni bàbá mi Àkàlàmọ̀gbò Peter Obi ò lè ṣe nǹkan kan, a kàn ń tanra wa ni. Ńgbò bá débẹ̀, ẹ̀rù gan ó bà á pé ṣé bí nǹkan ti rí rèé? Bọ́lá Ahmed Tinubu gan ti ń wò ó báyìí pé eléyìí o. Eré tètè lẹ́kọ̀ọ́ Agége tí Bọ́lá Ahmed gbé sá lọ sí France ńjọ́ òní, ẹ̀rọ iye ọjọ́ tó lò ń bẹ̀ ni. Òun náà rí wípé àtàrí àjànàkú lẹ́rù Nàìjíríà, àwọn West ti pa Nàìjíríà sínú pátápátá. Bọ́lá Ahmed Tinubu ń ṣòjòjò ń gbà náà pé jẹ́ kí n fetí sáwọn aráabí yìí o, ló lọ mówó náírà ló lọ gbé. Ẹ wọ́wọ́ bítíbitì tẹ́fẹ̀ẹ́fẹ́ ti kó kúrò ní treasury ni, nǹkan kékeré lẹ pè é ni. Bọ́lá òpútù fẹ́ẹ̀tẹ̀ àṣà tí ò ní kánú, òun lọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀. Bó o bá fẹ́ kó lójú Bọ́lá o, ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ó rọrùn pọ̀, easy ni. Ó ṣe bí ẹ tẹ gbọ́, ẹ gbọ́ àṣírí abàmì kan, ẹ gbọ́ àṣírí abàmì tó tú nípa Bọ́lá Ahmed Tinubu tó láwọn ṣẹ̀ fẹ́ máa ṣe, a fẹ́ ṣe kinní kan, a fẹ́ cost governor nítorí pé ẹ kàn fẹ́ distract àwọn èèyàn. Ẹ gbọ́ lèyí.
Is under fire again, this time over allegations of nepotism. Bola Tinubu is under fire again, this time over allegations of nepotism. He recently announced a shake-up in Nigeria's Federal Housing Authority. And he's appointed this man as the new MD/CEO.
Ẹ fọkàn sí o, ẹni tí Bọ́lá Ahmed Tinubu tán rìṣẹ́ẹ̀kì tí Bọ́lá ń ṣe lọ́wọ́ rèé. Ṣe rí ọkùnrin tẹ̀ ń wò yìí, ọkùnrin tẹ̀ ń wò yìí, àná ẹ̀ ní rìṣẹ́ẹ̀kì tí ń ṣe lọ́wọ́ nù. Ẹ má jẹ́ kẹ́nìkan fẹ̀kọ́ tanná fún gbogbo wa. Devolution of power ló lè ṣe. Bọ́lá Ahmed Tinubu, 4 years yẹn tó fẹ́ lò yìí, wá nǹkan ṣe, má bójú Yorùbá jẹ́.
Oyetunde Ojo. He's a former Nigerian MP. He served from 2011 to 2015, but he failed to get re-elected in the 2015 election. After that, he turned to business, reportedly in the oil and gas sector. And now he's the CEO of a housing authority. What's his qualification? Apparently, over a decade's worth of experience in the housing and hospitality industries. That's what the Nigerian government said while appointing him. But exactly when did this happen? When did he get the time to acquire this decade's worth of housing experience?
Ó yà mí lẹ́nu.
It remains a mystery. But the Nigerian government insists that he is the best man for the job. Of course, they need to hype up his credentials to deflect from his other big achievement. And what's that? Being married to Folashade Tinubu, the oldest daughter of President Bola Tinubu.
Ó tán. Qualification tó nínú.
Nepotism is never good for optics after all. And the last thing Tinubu needs is another scandal.
Bẹ́ẹ̀ni.
The Nigerian president has been racking up controversies ever since he took office. The last one was about an oil field, an offshore oil block called OPL 245. It was a disputed field bought by European oil giants Eni and Shell. There were corruption allegations. Nigeria had sued the oil companies. The case was pending in international tribunals. But last month, the president of Nigeria restored the fields to the Europeans. He ended all legal disputes over the offshore field and called for the matter to be resolved amicably. Now, you can choose to look at this as Tinubu moving forward, as him dropping a long dispute and getting back to business. Or you may wonder about the timing. Eni, one of the European oil firms involved here, signed another deal recently. This happened a few months ago. They sold their Nigerian onshore assets to a local firm, a firm called Oando PLC.
Oando, ta nílò Oando? Bọ́lá Ahmed Tinubu tó fẹ́ kọ̀síkọ̀sì, tó fi ọ̀rọ̀ ṣàyà, tí fi ń bà àwọn èèyàn jẹ́. Devolution of power la ní o ṣe gbàgbé gbogbo ohun tó bò ń kọ̀kọ́ ń tú jáde. Bọ́lá, Àwọn èèyàn kan mọ ẹ fi Bọ́lá lẹ́rùn lẹ̀ o, ẹ fi ṣé ká má bàa sòótọ́ ọ̀rọ̀ ni. Bitter kola la pè é, bitter kola ni. Ẹ jẹ́ á sọ̀rọ̀.
The sale was very beneficial for the Nigerian oil company. Its total oil reserves doubled after it bought Eni's assets. And guess who is the chief executive of the Oando Group? A man called Adewale Tinubu, or Wale as he's popularly known. The last name is not a coincidence. He is related to the Nigerian president too. He is the president's nephew. So a European oil company sells its business to Tinubu's nephew. The nephew's company benefits, and Nigeria drops litigation against the Europeans soon after. What does that sound like to you? Allegations of nepotism and corruption are hounding the president. But that's not all. He's also been accused of using his office for personal gain, using it to fund a luxurious lifestyle, like with the yacht controversy. Tinubu became president last year. He took office in the month of May. His government had to release a supplementary budget to allocate resources for this year, and this happened in November. The budget came in November. But while the budget was being discussed, an anomaly came to light. Money was earmarked for a presidential yacht, a princely sum of 5 billion naira. That's about 3.5 million US dollars. Now, Nigeria is an economic powerhouse, but it's still a developing nation. There is massive wealth inequality. People are struggling with the cost of living crisis and reeling after the government reduced fuel subsidies last year. In this environment, President Bola Tinubu was buying a yacht on the taxpayers' dime. You can imagine the uproar. Nigerians were furious. So were opposition lawmakers. They forced the government to divert the yacht money. It was funneled into a student loan fund instead. But you see, the yacht had already been delivered by then to the Nigerian Navy. So now they have to find a way to pay for the luxury boat. And these are just some of the controversies that have dogged Tinubu since he took office. There are others as well. And by the looks of it, there will be more to come. Hopefully, Nigeria will continue to progress despite the extravagance of its president and the enrichment of his family.
Bọ́lá Ahmed Tinubu, àwa yìí la lè bọ́ ọ sòótọ́ ọ̀rọ̀. Àṣepamọ́ kan ò sí, àṣegbé ò sì sí nílẹ̀ alààyè. A máa ń pe kinní kan ní karma. Ìtumọ̀ karma lédè Yorùbá là ń pè ní àtúbọ̀tán. Ńgbà ẹ bá sọ pé ọ̀rọ̀ sànyè lẹ fẹ́ gbé jáde, ẹ fẹ́ cast governor, ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ fi distract ebi ń pa wá táwọn èèyàn ń ké. Ebi ń pa wá tẹ̀ ń ké kí ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ Yorùbá yìí dábàá dá ta ṣáná fáṣáná, ká dá ta jèrò fájèrò. Ọ̀lẹ dàrúgbà mú lọ́lẹ̀ Yorùbá, ọ̀lẹ pọ̀ jù nínú ọ̀rọ̀ yín. Ẹlòmíín lóko lẹ́gbẹ̀ẹ́ ilé rẹ̀, kò lè fi nǹkan kan síbẹ̀ kó máa wẹ̀ tiẹ̀, kó wá àpò. Bó bá wá àpò, bó bá fi iṣu sí, bọ̀kùbọ̀kù báyìí ní iṣu rẹ̀ ó ta. Lẹ́yìn ọ̀lẹ, olè, ọ̀lẹ, aláìní nǹkan ṣe. Àwọn ọmọ Ìgbò ti tú sóko, wọ́n ti lé àwọn aráabí. Ká dúpẹ́ lọ́wọ́ Sunday Ìgbòho tó ní ẹ̀yin Fúlàní ẹ kúrò lóko wa. Àwọn Fúlàní náà ti ń pariwo báyìí, ó ń lé wa o, ó ń pa wá. Tírélà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀yin gómìnà tẹ́ ń gbowó bọ̀, tẹ́ ń gbowó àgbàkàmọ́wó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Gómìnà Ondo, tírélà mẹ́ta òun ni àwọn Fúlàní fi kó èèyàn wọ̀lú Ondo tó kúnlẹ̀ chọ̀chọ̀chọ̀. Àwọn gìrìpá ọkùnrin, kò sóbìnrin láàrin wọn. Kí lẹ̀ ń bá ká? Bẹ́ẹ̀ ìwọ Bọ́lá Ahmed Tinubu ló fa Buhari wá ń gbà náà tó ṣílẹ̀kùn fáwọn Fúlàní pé ẹ máa wọlé, ẹ̀yin lẹni Nàìjíríà. Bọ́lá Ahmed Tinubu, Bọ́lá o, Bọ́lá, kọ́mọ Yorùbá tó parun tán, àṣírí rẹ̀ rèé o, gbégbèsè lé lórí.
I dare to tell this nation today that this is the problem.
Bẹ́ẹ̀ ni.
This constitution can never give us progress. This constitution can never give us peace.
Láéláé.
This constitution can never give us unity.
Láyé
And unfortunately, most of us in this National Assembly, we don't have the spine to face what we need to give this republic to have peace and progress. What do I mean? This constitution has 68 items. 68.
On the exclusive list. This constitution has only 12 on the concurrent list. And those 12 are written so nebulously, so fraudulently, that you know that the intention is to even undermine those concurrent lists. That is why those who want unity and peace in Nigeria must first remember that the name of our republic is not just Nigeria. The formal name of this republic is Federal Republic of Nigeria. Unfortunately, we don't run a federalist system in Nigeria. Otherwise, what is so unique about all those things that are in the exclusive list? We used to have a parliamentary system. And then we wanted unity, we wanted peace, we wanted progress, and we therefore said we are going to go with a presidential system. Honestly, there are many presidential systems in the world that have peace and progress. I can't quarrel with that. But we must put in place the same safeguards that presidential system across the world put in place so that you can have what it needs to run the society. In this chamber, we try to federalize the police system. In this chamber, we failed. We failed because we didn't summon the courage, the wisdom, the tenacity of purpose, and the vision and the understanding of what is making nations across the world to work. A man from Otukpo was the DPO in my local government when I was chairman. The man did not speak Igbomina in an Igbomina local government. The man did not speak Yoruba in a Yoruba local government. Every crime is local.
Bẹ́ẹ̀ni.
And the solution to every crime is local. The earlier that senators in Nigeria
Gbogbo bọ́kùnrin ṣe ń sọ̀rọ̀ ni wọ́n ń hanrun ńbẹ̀, ọ̀pọ̀ nínú wọn ti kú dànù. Bọ́lá o, àwọn senator eléyìí, ọkùnrin tó sọ̀rọ̀ yìí, bóyá inú rẹ̀ lè gbòkèlè oúnjẹ mẹ́ta mọ́ ni, ó ti darúgbó, ti sọ tiẹ̀, ṣùgbọ́n íńtánẹ́ẹ̀tì ń sọ nípa tiẹ̀ báyìí o. Bọ́lá, ọkùnrin kan jáde ńjọ́ní, ó ní kí wọ́n lọ pàyàwó Bọ́lá dànù, Rẹ̀mí Tinubu. Kí la gbé, kí la jù? Ó mọ̀ pé àwọn aráabí wọn ò fẹ́ràn rẹ, wọn ò sì ní dìbò fún ọ. Tó o bá pé ó gbégbá ààbò padà, ó ṣubú yakata báyìí tí gbogbo ayé ó máa fàtẹ́gùn sí ọ láàánú lọ́kọ́lẹ̀. Má ronú second term, devolution of power ni kò ṣe. Mo dúró ń bẹ̀ wọ́n. Ẹ̀yin ọmọ Yorùbá, bẹ́ẹ̀ bá ti ń wètò yìí, lágbára lọ́wọ́ Olódùmarè, wọn ò ní jí ẹ lọ́mọ, jí ọ láya gbé o. Ìlúkìlú tó o bá wà, ò ní borí burúkú padà lé. Bá ń fi ránṣẹ́ séèyàn kan. Àmọ̀ràn tí mo fẹ́ gba Sunday ọmọ Adéyẹmọ, Sunday ọmọ Adéyẹmọ, àwọn kan ń jọ́ kínní àná tán láwọn ò kú nítorí rẹ̀. Akíkanjú ni ọ́, ọkùnrin ogun. Agbára lọ́wọ́ Olódùmarè, ò wá ní ṣubú fọ̀táyọ̀. Ìrùkẹ̀rẹ̀ rẹ rèé o. Ó kú iṣẹ́, ó kú àsẹ̀ǹdè màmá tó bí ọlọ́mọ. Ṣùgbọ́n bọ́rọ̀ bá ti débi ọ̀rọ̀ tọ̀rọ̀, bitter kola, èmi á sọ ọ́ bó ti yẹ kí n sọ. Ọmọ Adéyẹmọ o, ìyá rẹ ti forí lakú fún ọ. Ṣé ẹ rí àwọn ọ̀rẹ́? Òun ni kó o bẹ̀rù jù. Ńgbà náà lọ́hùn-ún, àwọn kan wá kóra wọn jọ. Àwa lọmọ ogun tòkè, àwa lọmọ ogun ìsàlẹ̀, àwa lọmọ ogun tá a lè fìbọn jà, a lè fàdá jà.
A lè fi kọ́kọ́rọ́ sẹ́nu kó pòórá, a lè lulẹ̀ ká lọ jáde ní l'Àbújá. Ìkan tiẹ̀ jáde ńjọ́ òní, ó ní Sunday Igboho, òun ní Sunday Igboho Ìjẹ̀bú Òde, ìkan lòun ní Sunday Igboho Oǹdó, ìkan lòun ní Ìgbòho Ìbàdàn, oríṣiríṣi. Wọ́n wá lóníkálùkù ń jánu káàkiri. Gbẹ́rẹ́ tí wọ́n gbọ́ pé wọ́n mọ́ ọmọ Adéyẹmọ, ìkan tiẹ̀ ń bẹ tó jẹ́ pé ńgbà tí wọ́n bọ́ aṣọ ìkú lórí ẹ̀ la ṣẹ̀ mọ̀ wípé èèyàn tí ń fi kírìmù bóra ni. Mo gbàgbé orúkọ ẹ̀. Kò sí tú tí ò fi Sunday Igboho pàǹgbà ń bẹnu lẹ́. Ìgbà tán sí tíjọba Buhari sí ẹ̀kú kúrò lójú ẹ̀, Sunday Igboho ló lọ gbà á lẹ̀ ní lọ́dọ̀ àwọn gálà ọlọ́pàá. Wọn ò gbàgbé. Bẹ́yìn bá gbàgbé, ṣe mọ Yorùbá ẹ̀ kì í pé gbàgbé nǹkan. Sunday ọmọ Adéyẹmọ ti ọkàn rẹ̀ mọ́ pọ̀, ó ti gbàgbé. Oníkálukú ní kó máa, ṣùgbọ́n ayé ò rí bẹ́ẹ̀. Láwọn ìgbà kan bí wọ́n ti máa ń múyàn, wọ́n lè dẹ obìnrin sí èèyàn, wọ́n lè dẹ owó sí èèyàn, wọ́n lè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n láyé ìsín, Sunday ọmọ Adéyẹmọ, ọ̀rẹ́ ni a máa ń dẹ sí èèyàn o. Sunday ọmọ Adéyẹmọ o, nílùú Amẹ́ríkà ń bí, mo forúkọ bòlú yẹn láṣìírí. Ọkùnrin kan ń bẹ, ó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn CIA, ó sì ṣe iṣẹ́ náà fún odindi ọdún 12 gbáko. Ọdún 12 lè ṣe iṣẹ́ náà. Iṣẹ́ wo ló ṣe? Ó ṣe iṣẹ́ sọlẹ̀sọlẹ̀, ó sì sọra rẹ̀ di bábà, ó sì ń ṣiṣẹ́ fún Federal Government of America. Ó sì sọra rẹ̀ di bábà. Mexican lọkùnrin tá à ń wí yìí, ó sì sọra rẹ̀ di bábà lára àwọn ẹgbẹ́ Mexican bíi tiẹ̀ tí wọ́n jọ ń jẹ gbòógì olóró. Ó sì bá wọn rìn fún odindi ọdún 12. Bọ́lá ń ti ń bẹ bẹ́ẹ̀ mẹ́ ẹ ti ń bẹ láàyè. Ọmọkùnrin tó ń ṣe CIA tí ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba yìí, ó sì kó gbogbo àwọn aráabí, ó kó wọn sí gálọ́. Ẹ lè Google ẹ̀ wò. Wò mí, Yorùbá nínú ìran tó burú jù láyé, Yorùbá pẹ̀lú. Nínú ìran tó kóni mọ́ra jù láyé, Yorùbá jẹ́ àkọ́kọ́ ńbẹ̀. Nínú ìran tó wà hospitality tán lè gbórí wọn lẹ̀ kí Fúlàní kó máa yàgbẹ́ lé, Yorùbá jẹ́ kan ńbẹ̀. Ṣùgbọ́n nínú ìran tó jẹ́ wípé tá bá lè fọ̀rọ̀ tá bá kí ọ lójú rẹ tí wọ́n báyé rẹ jẹ́, Yorùbá tún jẹ́ nọ́mbà wánù. Sunday ọmọ Adéyẹmọ, ṣọ́ra o, ṣọ́ra. Ńgbà Ọlọ́run kú Ọyọ́ ń jọ́ sí, a mọ̀ wá tá a kù sẹ́nu ẹ̀, a sì mọ àwọn tó sọ ọ́ lóko tí ìyá àti bàbá ò sọ ọ́. Bitter kola ń tèyí, ó korò. A mọ̀ wọn tó sọ ọ́ lóko. Àwọn kan tiẹ̀ tí wá jáde ní ìsìn, èpè, èpè ńláńlá, èpè ńláńlá bí ìjà lára tí èyí tán bọ̀rọ̀. Mo rí fọ́nrán kan tí Sunday Igboho ń sọ̀rọ̀, ẹnìkan bá sọ̀rọ̀ nípa kọ́ ẹ̀, ó ní àwọn kan làwọn Ààrẹ Ọ̀nà Kakanfò. Sunday Igboho ah, má sọ bẹ́ẹ̀ mọ́. Èèyàn dáadáa ní Sunday Igboho, ọkàn ẹ̀ mọ́. Ṣùgbọ́n bọ́kàn tiẹ̀ bá mọ́, tọ́lọ̀ ń gbèjà ẹ. Má sọ̀rọ̀ rẹ di Nábòtì. Nábòtì ti kú kọ́lọ̀ wọn tó gbèjà ẹ̀, tí ẹ ò ní rí bẹ́ẹ̀ o. Òótọ́ ọ̀rọ̀ ó dọmọ ìyá àsọkúsọ nínú bitter kola tòní. Bó ti rẹ̀ mí tó, ní tí mo ní wọ́n fi parí gbólóhùn mi lónìí nù. Mo ti fẹ́ẹ̀ lo ó kù ìṣẹ́jú 10 kó pé wákàtí kan, mo sì sọ pé mo fẹ́ lọ 30 ìṣẹ́jú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo rọ̀ ọ́, mo bẹ̀ ọ́ dáadáa.
Gẹ́gẹ́ bí wòlíì ni mo ti ń sọ̀rọ̀, n ò sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ajìjàǹgbara léléyìí tí mò ń wí lẹ́nu yìí o. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ńjọ́ náà lọ́hùn-ún tí ò gbẹ̀mí rẹ, tó gbẹ̀mí yeye tó bí ọlọ́mọ sáyé, tí ìyá rẹ̀ fira rẹ̀ rọ́pò. Mẹ́bẹ́ wọn náà mọ̀ wípé àwọn tó wá sílé rẹ Yorùbá ń bẹ́nu wọn, àwọn tó lọ jólè rẹ Yorùbá ń bẹ́nu wọn. Ìgbà tó ń gbọ́ pàpàpàpà, mélòó la rí nù wọn? Àtìrẹ́ni tó sọ wípé olúwa mi o, olúwa mi o, olúwa mi o, ńbo náà wá wà, ńbo náà lúwa mi sí nìsín. Ńgbà tó wá dé, ẹsẹ̀ gìrìgìrì nílẹ̀ àjọfẹ́. Gbogbo wọn rèé jẹ̀jẹ̀jẹ̀ hẹ́hẹ́hẹ́. Àwọn ọ̀rọ̀ kan ń bẹ tí ò yẹ kó sọ jáde lẹ́nu Sunday, tí ò tiẹ̀ yẹ kí wọ́n gbọ́ lẹ́nu rẹ pínrínpínrín. Débi pé ẹnìkan ó máa tẹ̀ ọ́ tó ní má tẹ̀ mọ́lẹ̀. Hábà! Gbogbo àwọn tí ń bẹ lágbègbè rẹ tí wọ́n bá gbọ́ pàpà, gbogbo wọn ni ó fẹsẹ̀ fẹ́. Òótọ́ ọ̀rọ̀ nu. Èyí sọmọdé onílàákàyè dáadáa. Ṣùgbọ́n atakọ́rọ̀ wọnú àdó, ọ̀pọ̀ ènìyàn nísìnyí jẹ́ jàmá. Ṣọ́ra o, ṣọ́ra dáadáa. Àwọn ọ̀rọ̀ àwọn àfẹ́ ṣe ń ta fún ẹ má èyí tẹ́ sọ, ẹ ti sẹ́ǹdì mẹ́sẹ̀gì tó nípọn tó lágbára tí gbogbo ayé sì gbà pé akíkanjú ọmọ ogun ni ọ́, màjàmásá láyé o, ò ní tẹ̀lé níbi tó lójú. Àwa tá ń bẹ lẹ́yìn rẹ amọ̀ra wa, àwọn tó ń bẹ, àwọn tó kú, àwa tá a kú lẹ́yìn ẹ amọ̀ra wa, àwa tá à ń ṣọ̀tá rẹ amọ̀ra wa, àwọn tí ò ṣọ̀tá rẹ amọ̀ra wa. Yóò mọ rókì lọ́kàn wọn báyìí. Wọ́n ti gbé pè jáde, wọ́n ti ń ṣépè fúnra wọn, wọ́n ti ń jà ìjà lára ò tán bọ̀rọ̀. Sunday, Sunday ọmọ Adéyẹmọ, ṣọ́ra. Gba Kọ́lá Olóòtú jáde tó sọ̀rọ̀ wípé Sunday ọmọ Adéyẹmọ, tó bá jẹ́ òun ni òun ìbá ṣe báyìí, gbogbo àwọn kan bú. Ẹ wá wò ó, Sunday ọmọ Adéyẹmọ òun pẹ̀lú Kọ́lá Olóòtú jọ dúró. Kọ́lá Olóòtú dúró tì í níbi òkú ìyá rẹ̀. Ẹ rí wípé yín táwọn ọlọ́pàá ó jẹ kò jẹ́ kí wọ́n ó gbọ́n. Wọn ò ní fòótọ́ ọ̀rọ̀. Ẹ̀ńbàṣì tí ń bàyàn sòótọ́ ọ̀rọ̀, àwọn èèyàn máa ń kórìíra ẹ̀. Ìdí abá nìyẹn tí bàbá àròpọ̀ retí ò lẹ́ní. Ojú ò ní tì ọ́ o, ò sì ní tẹ̀lé níbi tó gbé lójú. Ọmọkùnrin kan ń bẹ, kò jọ wèrè, kò já síwín, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀ lọ́pọ̀ ọ̀gbà tí ò bá ti jẹ́ ti lóko àti olóbòdé, màá fetí balẹ̀ gbọ́. Ẹ jẹ́ gbọ́ ohun tọmọkùnrin náà sọ.
Òun ni wọ́n máa fi kọrin yẹn fún yín nígbẹ̀yìn wípé ajagun bógun lọ kì í ṣológun o, ẹni jagun bọ̀ wálé lólógun o, ẹni jagun bọ̀ wálé lólógun o jàre o, ajagun bógun lọ kì í ṣológun o, ẹni jagun bọ̀ wálé lólógun o. Àmọ̀ràn tí mo fẹ́ fún yín nìyẹn. I'm very happy with you. Inú mi dẹ̀ dùn sí yín púpọ̀. Mo máa love Sunday Igboho. Ṣùgbọ́n iṣẹ́ tó ń gbélé yín lọ́wọ́, mo fẹ́ kẹ́ parí ẹ̀. Kí ni nǹkan tẹ̀lé máa fi parí ẹ̀? Ni wípé yàtọ̀ sí pé ẹ fẹ́ pass information, yàtọ̀ sí wípé ẹ fẹ́ kí àwọn ènìyàn, ẹ má sọ anything mọ́, please, mo bẹ̀ yín ni. Bíbí wọ́n máa ń pe kíní yẹn ní ìkóra ẹni ní ìjánu. Ọlọ́run ò fún yín. Èèyàn bá ti ń sọ̀rọ̀ lọ charajara, ó ní àwọn ìkóríta tí èèyàn máa sọ̀rọ̀ dé tó máa sẹ́kùn, tó máa gé ẹ̀, so that kí àwọn ọ̀tá Kí wọ́n má mọ ibi tí o fẹ́ gbà, kí wọ́n má mọ nǹkan ìgbésẹ̀ tó kàn. Kì í ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ kí ènìyàn mọ ìgbésẹ̀ tó kàn, because tí àwọn ènìyàn bá mọ ìgbésẹ̀ tó kàn, wọ́n á bàjẹ́. Ènìyàn máa burú gan. Lẹ́yìn tí ẹ bá ń sọ̀rọ̀, gbogbo àwọn tó wà níbẹ̀ tó ń pariwo òòṣà Sunday Igboho ìkókó bàbá ẹ̀ sàsùn yìí, ọ̀tá ni gbogbo wọn. Wọn ò fẹ́ lọ síwájú yìí. Tó bá ti jẹ́ ènìyàn, kò sẹ́ni tí ayé ò lè mú o. Ẹnìkan tí ayé ò lè mú, òun lẹni tó bá ń funra. Nígbà táwọn àgbà wa lọ tó wá bọ̀, wọ́n ní ìfúnra lóògùn àgbà. Ìfúnra ju oògùn lọ o. Ẹni tó bá lóògùn tí ò bá fúnra, á ní problem. Àmọ̀ràn tí fẹ́ fún yín nìyẹn. Ẹbọ tí wọ́n ní kẹ́ ṣe ni ẹbọ olúbọ̀bọ̀ tìlíbọ̀. Wọ́n ní ká bọ eégún lé, abọ eégún lé, ẹbọ kò fín. Wọ́n ní ká bọ̀rìṣà ọjà, abọ̀rìṣà ọjà, ẹbọ kò gbà. Wọ́n ní ká bọ olúbọ̀bọ̀ tìlíbọ̀, bàbá ẹbọ ìyẹn ẹnu. Ìgbà tí a bọ ẹnu lẹ́bọ fín, tẹbọ gbà. Olóyè, I love you so much. You are welcome back to Nigeria. A dẹ̀ fi àkókò yìí rọ president wa Tinubu Jagaban. Àgbà tí ò bínú, òun lọmọ rẹ̀ pọ̀ jọjọ o. Ẹ jẹ́ kí Yorùbá wà ní ìṣọ̀kan. Ẹ má jẹ́ kí ìyà jẹ ọmọ Yorùbá kankan níṣojú yín o. Ènìyàn ò kí ń wà láyé kó má ní àléébù. Látìgbà tí ẹ ti dé, mo make sure wípé gbogbo fídíò tẹ́ ṣe ni mò ń wò ní one by one. Ó ní àwọn àfiyèsí kan tó ń fẹ́ pè yín sí, tí àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ yín tẹjọ́ rìn tí wọ́n pè yín sí. Èmi nìkan ló lè pè yín sí. Ó ṣeé ṣe kẹ́rù máa bà wọ́n wípé tí wọ́n bá sọ wípé kílẹ̀ lè pé wọn ò mọ nǹkan tí wọ́n máa bá lẹ́nu yín, but èmi lè bá yín sọ. Kí ni àwọn àfiyèsí náà? Mo fẹ́ pè yín sí àwọn àfiyèsí kan. Ṣé ẹ mọ̀ wípé ijọ́ tí àwọn DSS fẹ́ wá ka yín mọ́lé? Ṣé ẹ mọ̀ wípé ká ní pé DSS sọ ní orí rédíò wípé, "Hello, olóyè Sunday Igboho, ẹ máa múra sílẹ̀ o, à ń bọ̀ wá bá ẹ lé o"? Ṣé ẹ mọ̀ wípé ẹ máa ti múra sílẹ̀? Ṣé ẹ mọ̀ wípé ẹ máa ti mọ ìgbésẹ̀ tó kàn? Ṣé ẹ mọ̀ wípé ẹ máa ti múra ogun sílẹ̀ dè wọ́n? Ṣùgbọ́n òjijì ni wọ́n yọ sí yín, òru náà dẹ̀ yọ sí yín. Ẹ̀kọ́ tí mo fẹ́ kẹ́ kọ́ lára ọ̀rọ̀ yẹn ni wípé tó bá ṣeé ṣe, yàtọ̀ sí wípé ẹ fẹ́ ṣe fídíò wípé ẹ fẹ́ kí àwọn ènìyàn tàbí ẹ fẹ́ give any information, mo bá rọ̀ yín, mo bá gbà yín ní àmọ̀ràn wípé kẹ́ má máa sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì mọ́. Because tí ẹ bá ti ń sọ̀rọ̀ lọ, ẹ máa sọ̀rọ̀ dé àwọn oríta kan tó yẹ kẹ́ sọ̀rọ̀ dé. Ayé yìí mà lágbára gan-an. I come again. Àmọ̀ràn ni o. Yàtọ̀ sí wípé ẹ fẹ́ kí àwọn ènìyàn, yàtọ̀ sí wípé ẹ fẹ́ pass information, ẹ má grant any interview àbí kẹ́ sọ̀rọ̀ lórí internet, torí wípé ẹ máa ń sọ̀rọ̀ dé àwọn ìkóríta kan tí ò yẹ kẹ́ dé.
Ẹni tí èèyàn bá fẹ́ bá jà, tí o bá ti sọ fún tẹ́lẹ̀ wípé mo fẹ́ bá ẹ jà, ibi tí o expect ló máa lọ ti dúró dè ẹ́. Nǹkan tí ẹ lè fi ṣẹ́gun iṣẹ́ tẹ́ fẹ́ ṣe yìí nìyẹn o, kóòdù ẹ̀ nìyẹn o. Òun ni wọ́n máa fi kọrin yẹn fún yín nígbẹ̀yìn wípé ajagun bógun lọ kì í ṣológun o, ẹni jagun bọ̀ wálé lólógun o. Ẹni jagun bọ̀ wálé lólógun o jàre o, ajagun bógun lọ kì í ṣológun o, ẹni jagun bọ̀ wálé lólógun o. Àmọ̀ràn tí mo fẹ́ fún yín nìyẹn.
Lónìí o, ikú ò ní darapọ̀ mọ́ yín, àrùn ò ní darapọ̀ mọ́ yín, ìbànújẹ́ ayé ò ní darapọ̀ mọ́ yín. Ẹ bá ń fi ṣọwọ́ o. Mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Ìjì burúkú ó máa jà lọ́tùn lósì, ó dèwọ̀, ìjì ò ní jà wá tọmọtọmọ. Àwọn kan tí wọ́n ń dúnkòokò lajà mọ́ Sunday Igboho, ẹ ní kí wọ́n ó gbẹ́nu dà sọ́hùn-ún, kí wọ́n ó bá rádaràda kí wọ́n ó bá rádaràda dànù síbì kan, nítorí pé ara burúkú ní ta wọ́n, ara ni ó sì ta wọ́n pa. Nítorí náà ńkọ́, èmi ọmọ yín mò ń lọ lónìí o. Bẹ́nikẹ́ni bá wá pẹ̀ wá, mi ò ní wá. Òòjọ́ tẹ́yin tútù bá forí sàpáta, òòjọ́ náà lẹwà ara rẹ̀ bàjẹ́. Àṣẹ ó ti di dandan kó rí bẹ́ẹ̀. Ẹ̀ ń bá wá sọ wípé ẹ̀hẹ́n, inú ògo ọmọ Yorùbá ń bí òun, ẹni kó lọ wo òpó NEPA kó lọ dì í mú. Ẹ bá ń pín in lógúnlógún, ẹ pín in lọ́gbọ̀nlọ́gbọ̀n fún àwọn èèyàn. Mo ń lọ o.
Iṣẹ́ wa fún ilẹ̀